Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ee, ṣáà ti dé padà báyìí. Mi ò mọ̀ bí a ti dé o. Mi ò mọ̀ bóyá a ti dé o. Tá a bá ti wọlé dé padà, ẹ bá mi comment, ẹ má bínú, ẹ má bínú, confusion. DKY tó ń ṣàlàyé lórí bí nǹkan tá a ṣe ń sọ náà nìyẹn o. Wọ́n á máa ṣe bíi pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n á dẹ̀ ba tiẹ̀ jẹ́ kanlẹ̀. Wọ́n á máa ní o ò gbọ́dọ̀ gbá o, inú ò gbọ́dọ̀ gbà yẹn ní atẹ́gùn ìtọ́ wọn fẹ́ jẹ́ kí ayé tiẹ̀ bàjẹ́ wà. Òun kẹ́ lọ sí Kútọ́nù kò tó yọjú wo Nàìjíríà, ó ń lọgun, o ò gbọ́dọ̀ gbá o, ayé tiẹ̀ ti bàjẹ́ tán, ó ń sá kiri. DKY wọ́dà, DKY bá wa sọ̀rọ̀ yẹn tán.
Ó ṣe olóṣìbí tẹ̀yìn o. I no dey live fake life o. Ó ṣe mí, ó gbà mí. Ẹ sọ bọ́ọ̀dù mọ̀ pé wọ́n fi àjẹ Dorcas, wọ́n pe àjẹ Dorcas and she's happy.
Bẹ̀rẹ̀ láti ibi kó lè ní mí nì àwọn tó bá fẹ́ tún gbọ́, má bínú, senior gbà.
Lánàá, ó ní instigator lèmi.
Ẹ.
Ó ní mo fẹ́ larí wọn àti Dorcas pọ̀ mọ́ra wọn. Why ṣe sábọ̀dù ṣe ń ṣe bẹ́ẹ̀? Why? Why tí ẹ sábọ̀dù yẹ pé èvẹ́ntìrá ìyáláyà ọ̀rọ̀ asọ awíkoko níwájú awíkoko níwájú ọlọ́rọ̀?
Ẹ.
Why is she scared of Dorcas?
Màmá na mafia.
Torí ẹ̀yin viewers Dorcas, torí ẹ̀yin fans Dorcas, torí ẹ̀yin followers Dorcas. Why she cannot say what she said behind closed door in front? And let me tell you, let me be honest with you guys. Me, I don't do fake love. I'm very honest to myself and to my fans on this platform. I swear to God, I put everything in my life, my Quran. Mi ò parọ́ fún àwọn fans mi. Now, ẹ̀yin sọ, okay, màmá sọ wípé Dorcas tó wà Nàìjíríà yẹn, nǹkan ló deserve ló kò tó deserve òun ló ṣe, òun ló jẹ́ bẹ́ẹ̀. Màmá sọ bẹ́ẹ̀, ó lè sọ, ó sọ pé ó bá òun ṣe competition tí Dorcas ń ṣe, òun ló gbé débi tó wà yẹn. Òun ṣe ní òun gbà mí. How can you be ṣe ní kó máa gbà mí kí ẹ sábà bọ́ sórí online kó máa sọ wípé okay, kó máa please lórí Dorcas pẹ́ni pé she's not happy, and behind close you feel happy pé àtúnjà tó já ló jẹ́ yẹn. Èmi tí mo bọ́ síta tí mo wá ṣe show ní few weeks ago, tí mo wá bá Bìkẹ́ tó gbáká Bìkẹ́ kó slow down, kó calm down lórí Dorcas, èmi ẹ sọ pé mo hate Dorcas. Òun ṣe ní òun bá mi. When Dorcas is wrong, mo call Dorcas out pé Dorcas wrong, you are wrong. Mo lè pé wọ́n fi àjẹ Dorcas tó wà yẹn, Àbíkẹ́ ń lágbára fún ni. And I came and when I Àbíkẹ́ kó calm down lórí ẹ̀, kó slow down, kó má pamọ́ ẹ̀ síbẹ̀ yẹn. What do you expect me to say? Ṣé ẹ fẹ́ kí n máa bá Àbíkẹ́ lọ ni? Kí n máa bá Àbíkẹ́? Á lè máa fi àjẹ Dorcas. Ọmọ tó wà nídìí ọ̀rọ̀ Dorcas kí mi mọ̀ wọ́n ni. Ẹ sábà jẹ́ mọ̀mọ́, ó ń bú fún mi bí tí wọ́n. Ṣé sábà ó máa mọ̀ pé ṣé wọ́n fẹ́ sọ pé kò mọ̀ pé fún mi bí tí wọ́n lọ́pọ̀lọpọ̀ tó wà nídìí ọ̀rọ̀ Dorcas ni? Ṣé sábà wà láìsí Dorcas ni? Ẹ máa tọra yín, ẹ máa ẹ wọ inú oṣù olóṣìbí tẹ̀yìn o.
Ẹ má ti jù bọ́.
I no dey live fake life o. Ó ṣe mí, ó gbà mí. Ẹ sábà mọ̀ pé wọ́n fi àjẹ Dorcas, ó mọ̀ pé àjẹ Dorcas and she's happy. Ṣé gbà ìlú ẹ̀kẹ́ sábà máa bí kó máa bú fún mi bí tí wọ́n? Ṣé Dorcas pẹ̀sẹ̀ gbogbo wà sí fún mi bí tí wọ́n fojú ríra wọn ní jẹ́? Ṣé fún mi bí tí wọ́n kò lọ sí Àbújá?
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ṣé kò rí Dorcas lẹ́wọ̀n tó wà ní? Kò bá Dorcas sọ̀rọ̀.
Ẹ máa tún gbọ́ nǹkan tí ike náà tóun náà, ẹ wo bọ́ǹbù tóun náà máa launch sí Dublin.
Ẹ̀rí pọ̀ méjì jọ mọ nǹkan ra wọn. Eṣinṣin àti ọtí làwọn méjèèjì. Ẹ máa gbọ́.
From a reliable source, from àwọn authentic information mi ní àwọn information tó rò pé èmi wá lọ́wọ́ Dorcas, tí Dorcas bóyá ló bí èmi nínú, èmi náà information yẹn lọ́wọ́ rẹpẹtẹ tó ju bẹ́ẹ̀ tó ju kọjá ìfẹ́ owó lọ. Dorcas fúnra rẹ̀, ṣé òun kò deny Esabod ní ẹ̀wọ̀n tó wà?
Ṣé ń gbọ́?
Dorcas bọ́ síta kó wá ṣe show pé òun deny Esabod. Dorcas bọ́.
DKY, ìwọ kọ́ ló máa ṣe ṣe pé kó wá ṣe show. Ó ti ṣe show, ó ti deny, ó deny olójú dúdú ní ayé wọ́n mọ̀ ní àlùkìyámọ̀. Thank you, alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀. DKY, ìwọ kọ́ ló máa ṣẹ̀ṣẹ̀ sọ fún wa wípé kó wá ṣe show. Ó ti ṣe show. I don't associate myself to all those riffraff blogger. I don't. Ó ti kò sẹ́ni tí ò gbọ́ ṣàtìyẹn. Anybody tó bá yàn shit, I don't send people. I don't. Òun ò ní kí ló dé yẹn kọ́ ọlọ́pàá.
Ó deny Esabod.
Ó deny yẹn. Olójú dúdú náà dẹ̀ mọ̀ náà, olójú dúdú fẹ́ kó kú. Ẹ wá wà wá táwa ń béèrè justice lásán. Ẹ wo àwọn tó ń fẹ́ kọ́ wọn kọ́ kú o. The same thing tá a ṣe fi sọ̀rọ̀ Bukky Jesse. Àwa tí wọ́n ń rí gẹ́gẹ́ bí ọ̀tá ike, in fact, àwa ń sọ pé ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì làwa ń béèrè o. Ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì. Ẹ wo ẹni tó ń fẹ́ ràn lọ sọ́run. Ẹ wo lórí burúkú, a fi àgbọ̀n ṣàlẹ̀ ọ̀rọ̀mù ọ̀rọ̀mù àgbàlagbà. Ẹ wo bí wọ́n ṣe ń ba ayé ra wọn jẹ́. DKY, iṣẹ́ tó lọ ṣe mẹ́rin ò tí tán. Fún wa sí, fún wa sí. Ẹ kò ní fi ara rẹ̀ ṣe Sunday chat lálẹ́ yìí. Ẹ rí i pé àfàìmọ̀ kó má jẹ́ pé ti tèmi ló máa rí mú lórí Sunday chat lálẹ́, torí a máa gbá ski analysis. Ah, mọ́mì mi kan, wọ́n send tẹ́lá kan sí mi sìn, wọ́n ti fún mi lówó star, wọ́n fún mi lówó star o. Wàláì, mọ́mì mi, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mọ́mì mi kan ti fún mi lówó star pẹ̀lú bá àti ẹ̀tún ṣe ní lórí kínní, wọ́n tún lọ fún mi lówó star. Mo dúpẹ́ lọ́wọ́ yín máa, thank you. So now, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí olójú dúdú kà yẹ ọ́. Ìwọ tó ń pera ẹ ní true sayer, wá di wá ṣàlàyé ní true sayer fún wa, wá differentiate, wá ṣe define true sayer fún wa. Àwa tá a mọ true sayer, ayé ẹ máa la bàkẹ́ sí ni. Ẹ gbà.
Mo sọ pé òun Esabod.
Ta ló fa mi?
Ẹ ṣe ń ṣe ráyé sí parọ́ fún ẹ ṣe tọrọ ayé báyìí náà. Àbọ̀ mi orí tó dá ₦50,000 fún Dorcas.
Ẹ.
Ṣé wọ́n nífẹ̀ẹ́ ni?
Kí ló wí?
Gbogbo ilé ìtọ́ra ayé adé máa pè yẹn, máa bá yín sọ̀rọ̀.
Ah, DKY.
Òtítọ́ ọ̀rọ̀ ẹni pé bọ̀bọ̀ dòdò ìwèrè ìfìgétọ̀ ni.
Mo ń bọ̀, mo ń bọ̀. Kí ló wí bẹ́ẹ̀?
Láì Esabod.
Ẹ.
Mo sọ pé òun Esabod.
Ẹ.
Ẹ ṣe ń ṣe ráyé sí parọ́ fún ẹ ṣe tọrọ ayé báyìí náà. Àbọ̀ mi orí tó dá ₦50,000 fún Dorcas. Ṣé wọ́n nífẹ̀ẹ́ ni? Gbogbo ilé ìtọ́ra.
Àbí àwọn ọmọ ewé tí wọ́n dá wàsó fún ike sọ́nífẹ̀ẹ́ ni? Tá a bá ní tanra wa jẹ pẹ̀lú bí olórí burúkú àgbà òṣì, àyàfèmí àyàfèmí lọ́níà àyàmìmí lọ́níà. Ṣé mi gan ò tiẹ̀ wá lè fún ike gan ní 50,000 ni? 50,000 tó ní gbogbo team òun olówó yẹn, ṣé mi fún ara mi, ṣé mi ò lè fún ike ní 50,000 ni? 50,000 gan mi rò kókó lẹ̀ o, ọkàn fẹnu pè é lásán ni.
Àyàdé máa pè yẹn, máa bá yín sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ ẹni pé bọ̀bọ̀ dòdò ìwèrè ìfìgétọ̀ ni.
Mílíọ̀nù Ọlálékan mú kí káṣí máa wọ̀ tẹ́gà, káṣí máa wọ̀ tẹ́gà wọ̀ tẹ́gà.
Ṣe má sọ̀rọ̀, èmi lẹ máa làjí mọ́ pé mo burú, mo ṣe kíní, mo ṣe kíní ìfìgétọ̀. Ẹ̀yin méjì jẹ́ ẹ̀jẹ̀ ń túnra yín. Dorcas yẹn ń dì náà, màmá màmá náà ìyẹn ń ṣojú ayé torí ẹ̀yin ọmọ ọmọ odó. The last time tí màmá sọ̀rọ̀ pa Dorcas, tí màmá sọ̀rọ̀ against Dorcas.
Ẹ máa gbọ́.
Ṣe bẹ́ẹ̀ yẹn mo.
Ẹ máa ẹ ok, ẹ̀pàgbó ti pè padà, ẹ̀pàgbó ti pè padà, ẹ̀pàgbó ti pè padà.
Ẹ pagbo. Ó yẹ ká gbẹ̀mí lẹ́nu olójú dúdú lálẹ́ yìí. Ó yẹ ká gba ẹ̀mí obituary ẹ̀gán, orin obituary gan ló yẹ ká kọ. Ẹ bá gbé sókè, ẹ bá gbé sókè.
Ló bá sọ pé ilé ló lọ tàràrà, ilé ló lọ tàràrà.
Olójú dúdú rèlé o.
Tó ní nǹkan kan tí kò yẹ lójú dúdú ni pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá. Òyìnbó máa ń sọ pé kò sẹ́ni tó bá ọjà tó wí nìyẹn. Ní ìtọ̀tẹ̀ yìí, ṣé kò tẹ̀ ti kú pátápátá?
Kò sí mọ́.
Sunday ṣàtìlẹ́yìn àwọn ti bọ́ta ni alákọ̀ọ́rí.
Sunday ṣàtìtẹ́ kò lulẹ̀ rí.
Tọ̀tẹ̀ yìí lulẹ̀ o. Tọ̀tẹ̀ yìí lulẹ̀ o. Gbàgbọ́ sí ẹ̀kọ́ tẹ̀ ti pọ̀.
Wàhálà yá so.
Ah, wàhálà yà sóde. Ìgbéraga, ìgbéraga ni. Àwa dẹ̀ fọgbọ́n sọ fún un. Yẹ́n tó fẹ́ ká sọ fún un. Yẹ́n tó fẹ́ ká sọ fún un.
Ìyẹn pé DKY dìdí lọ, DKY dìdí lọ, DKY dìdí lọ bá yí ẹ̀jẹ̀ ni. Ah!
Oyè tí mo fẹ́ fún DKY sí ni best investigational
Investigation blogger.
Wọ́n ti gba tó ṣe yà. Best investigative blogger. DKY la máa gbé.
Gbogbo oyè tó lójú dúdú kó sọ́wọ́, gbogbo oyè tó kó sọ́wọ́ la fẹ́ gbà pátápátá.
Àti gba investigative blogger yìí. Àti gbà lọ́wọ́ ẹ̀. Ọwọ́ DKY ló wà báyìí. Tọ́ba náà investigate, ó jẹ́ fọwọ́ rà ẹ̀ lórí títí títí. DKY náà tráyè orí tó ti pàjẹ́ ẹ̀ náà, ó kúkú fọwọ́ rà.
Òun náà tún òun náà gbogbo bá àṣẹ pé gbogbo bí DKY ṣe bóyá máa dọ́gbọ́n bú yín yẹn, ó mọ̀ tó ń ṣe. Ó wá olójú dúdú á máa wò pé ah, ó sì ń wá fún àwọn pípù yìí, ó sì ń wá fún àwọn ọ̀tá mi. Bẹ́ẹ̀ kẹ̀, ó ń gbé ẹ̀yìn sórí ọ̀ndà.
Wọ́n máa gbọ́ bí dídìrì yìí sọ. Ìyá náà jábọ́ pátápátá. Ọ̀rọ̀ gbogbo rẹ̀ rí. Ìyá náà jábọ́ lọ oníwà ṣeré. Ẹ má jẹ́ kẹ̀kẹ́ nínú tó ṣe pẹ̀lú lójú dúdú yẹn. Mi ò respect ẹ̀. Mi ò respect ẹ̀. Mi ò respect ẹ̀ lè mú ọwọ́ ẹ̀.
Ó ti
Ó dẹ̀ rí ìyá yẹn títí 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 wá lọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Àti wọn owó ní abálárí mọ́lẹ̀. Ara tó máa jẹ́ kó rí ẹ̀ka jẹ.
Ẹ ṣe rí gbogbo ìgbà tí olójú dúdú máa ń wá sórí platform ẹ̀, ó rò pé DKY náà, gbogbo bá a ṣe sọ pé àwọn ègé yẹn ń pé dọ̀dọ̀yọ̀ nìyẹn, ó rò pé bẹ́ẹ̀ náà, ó rò pé ó ní agbọ́n má gbọ́n tán, ó máa gbọ́n síbì kan. Ó mọ̀ pé stage tóun dé lórí Facebook lónìí, òun ló rán òun dé bẹ́ẹ̀. Ó mọ̀ pé òun ó dẹ̀ mọ ìdí tóun fi lọ. Ó ní olè kò wá láti wá pa èèyàn nìkan, ó wá láti wá kó ẹrù ní olójú dúdú. Ó dẹ̀ lajú, ó lajú olórí burúkú ẹlẹ̀. DKY dẹ̀ kó ẹlẹ́rù tó tó bẹ́ẹ̀ yẹn.
Ó kò tán o. Ó gbà lọ́tọ̀ pátápátá. Ó gbàlẹ̀ sí. Ọmọ ẹ kó nǹkan.
Ẹ́.
Ó kó nǹkan. Ó kó nǹkan. DKY kó nǹkan. Ó kó ẹrù. Ó kó ẹrù. DKY kó ẹrù. Ó gbà kó. Tọ́ba ní wọ́n bo tòrótòró o. DKY dandan kọrin mú.
Ó ba yé ẹ̀jẹ̀.
Tòrótòró ni.
Kò ní kò gbọ́dọ̀ má ṣe Sunday chat lónìí. Ọ̀bíire, ọ̀bíire.
Sunday chat lónìí. Sunday chat lónìí. Téèyàn ti ń kọrin ilé ilé o ilé o tó bá dọ́rùn kojú ọ̀run rí ní ọmọ ẹgbẹ́ bí màá bí tó ṣe ṣàtúnṣe lọ́jọ́ kìíní àná. Ilé o ilé o Sunday chat rí ilé o.
Ilé ló lọ tààrà.
Sunday chat rí ilé o.
Ẹ́.
Tó bá dọ́rùn kojú Sunday chat rí ilé. Kàmọ́ ní bẹ́ẹ̀ bá pẹ̀lú tó fà á.
Ah.
Sunday chat rí ilé.
Gbogbo bá a ṣe ń gbá màmá ló bá a ṣe ń rọra ń gbá orí ẹ̀, tá a ti tu orí ẹ̀ tí kí ló kọ ọmọ ọlọ́run alálùbáríkà tóun náà ti fèpè gbá orí tó ti gbá sòmọ́ orí yẹn, táwa náà ti wá bá fẹnu tú irun yẹn. DKY wá lọ ṣe finishing DKY.
Ó débẹ̀ ó fà tu ni.
DKY ó fọ orí bèbí tú ni.
Ó fàyọ̀ tán pátápátá ni pé ìdílé yìí ṣe yìí ẹ̀ ṣiṣẹ́ yìí mo ti fẹ́. Ó fà pátápátá. Ó fa orí ẹ̀ tú dànù ni. Èmi jìjì bọ́ọ̀lù ẹ̀gbẹ́ kan fálá ìdílé ọmọlẹ́gbẹ̀ẹ́ náà ju sọ̀rọ̀ ẹsẹ̀ ń jẹ́ra gbogbo ẹ̀dí ìwà ìdílé rẹ̀ ó fà tó.
Ah. Eh?
Ó wù dégbòdégbò. Ìdírísọ̀ náà ló sọ pé èwe ni kájá dédé wà ní ìrìn nípa ìjẹ́wé ní ilé orí ẹgbẹ́ mo fẹ́ fà tó. Ó fa ọmọ ẹ̀ tó ń gbóró. Wà á rí pé sọ́ọ́dí ṣàtìlẹ́ mi yìí ó ti dòkú.
Ah.
Ẹni mo kúrò kúkú. Sọ́ọ́dí ṣàtìlẹ́ ó ti dòkú.
Àwòlọ́wọ̀ tapa ńlá rí ló kù lónìí.
Àwọn olóko.
Ah.
Olóko.
Ah.
Àánú yíyí àtàbí kẹ́nìkan ló ń ṣe mí. Nítorí àánú màá fi kọ́ra mọ́ sùn.
Ah. Ó máa fi sáìdì ọ̀dọ̀ DKY ilẹ̀ kò fẹ́ káṣírí túmọ̀. DKY dẹ̀ ti táṣìírí. DKY ti táṣìírí. In fact,
Ìyẹn ti balẹ̀. Ìyẹn ti balẹ̀ jẹ́.
Ibi tó táṣìírí dé gan, àwọn ọmọ ewé gan ọ̀n lọ comment ń bẹ̀. Ẹ̀ ṣó mọ̀ pé ìyá yìí ò wà fún ẹ? Ṣó mọ̀ pé ìyá yìí ò wà fún ẹ? Kò wà fún òun, wá fún ọmọ ẹ. Ṣẹ́ni tó ń wá fún ọmọ èèyàn, ṣé kò wà fún? The same thing tó ń ṣe fún Bukky ẹ́. DKY wá sọ̀rọ̀, ẹ wá ní pé kò mọ̀, ẹ wá ní pé kò mọ̀ ọ̀rọ̀ sọ, ẹ wá ní tó ṣe burú jù. Kí ló sì ṣe fún un?
Bukky lè forgive ẹ bó ṣe wà
Kò lè forgive ẹ.
Ah, kò lè forgive ẹ o. Kò lè forgive ẹ láyé bó ṣe wà yẹn. Ah. A tẹ̀ ti sọ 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 fún olúburúkú wọn pé ẹ má má jẹ́ ká ṣe tọmọ sí àmọ́rọ́ ni ìyá yìí náà ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ ọmọ ẹ̀ ò ṣe kinní kan tó bá jẹ́ ah sórí èmi ò kàn láìka máa fi ọmọ ṣe kinní ni. Bí àwọn tì ní ká ní pé mo jẹ́ tó ń jẹ́ ọmọ ni tó bá rí gbogbo information ọmọ onídúdú tó ń dà fún mi. Ah, kò dára rárá.
DKY ti lajú ọ̀rọ̀ ọ̀nà olójú dúdú wá ń pàdàbí àdàbí tí Lizzy pè tó ní pé kò ṣe kinní kan, ọ̀nà wa ń sọ padà àdàbí tọ́mọ òun bá náà òun. Ah. Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Kí ni wọ́n ń pè ládàbí?
Kò ìgbà mi máa fẹ́ sọ̀rọ̀ ọmọ ẹ̀ báyìí máa gbé ah tàbá ní ká dàrọ̀ ọmọ ẹ sábọ́ọ̀dù lẹ̀.
Ọ́nítẹ́ni olójú dúdú báyìí ti yọ kókó, ọ́ní ẹ̀ má dá òtún ẹ̀, wọ́n ti fi sweet aláìlá sí lẹ́nu ni. Ọ́ní blow burúkú, ọ́ní blow burúkú.
Ìgbà tí ìgbà tó wà, ìgbà tí ìgbà tó wà ní.
Ah, ọ́ní blow burúkú ti ṣeré.
Ẹ jẹ́ pé bóyá èèyàn ń purọ́, Anna nìkan ló dàbí ipò fẹ́ wà òkè ní gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí táwọn pọ̀ mọ́ Esabod. Anna nìkan ló fẹ́ wà òkè ní gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta wàláì. Àwọn méjì tó kù yẹn, ah, ó, lẹ́gbàá.
Sá.
Ká má fọ̀rọ̀ ọmọ sí mi.
Òun ni.
Ká má fọ̀rọ̀ ọmọ sí mi.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́sábọ́ọ̀dù bá ronú ni kò yẹ kó máa ṣépè fún ọmọ ọlọ́mọ.
Ah.
Ọlọ́run. Kò yẹ kó tiẹ̀ máa sọ pé òun fẹ́ bú ọmọ ẹnìkan kan. Àwọn ọmọdé ti sọ fún ó lè lọ ìlú ìpèrè ọlọ́màjẹ pé orí burúkú ti tẹ̀ á fi kó bá àwọn tó kù yẹn. Nígbà wọn bá dàgbà tí má rìn kọ́.
Ṣe bóun ló bá ṣe bóun ní sábọ̀ yìí òfin fẹ́ ń pé ìyá tó ní olórí burúkú ni. Àdẹ̀mọ́ tá a lè ṣe tá a lè ju bọ́ǹbù kan sọ́run ẹ̀yẹn kọ́run ẹ̀ kò bẹ̀.
Ẹsẹ̀ bóyá èèyàn fi ń pa irọ́. Fámìlì mi kankan lè fẹ́ ọmọ ẹ̀ àti ìbámọ̀.
Ah.
Màá rí pé mo sọ ọ̀rọ̀ burúkú fún bọ̀bọ̀ ẹni tọ̀wọ́. Ó wá lè ṣàgídí kó má gbà ó. Bọ̀ máa yóò sọ pé ah, ibi tó fẹ́ lọ yóò dáa.
Ah.
Kí ló mú farabalẹ̀ sá? Kì í ṣe pé tí náà dáa náà.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ẹ̀ ni.
Ah, farabalẹ̀ họ gidi, farabalẹ̀ họ gidi ni o. Ah. Eré.
Màmá ti jẹ́ ká lọ síbẹ̀ yẹn mọ́.
Ah.
Àtiwájú àtẹ̀yìn màá ní.
Ah.
Àtẹ̀gbẹ́ àtàrí.
Ah.
Orí ẹgbà ń wí.
Ah.
Ìpàdé ògbó òwe gbé gbà ń wí. Orí akẹ́kọ̀ọ́ sókè bàbálẹ̀. Bàbá jìntàmàtà. Ìbá gbọ́ jìntàmàtà. Ìtàwọn ọmọ Ṣáínà máa ń sọ pé ṣíṣọ́ kàkẹ́ nǹkan kan. Bàbálẹ̀ tó ń gbàgbọ́.
Balẹ̀ wíkẹ́ndì.
Bàbá wọn, àwọn gbọ́dọ̀ dá.
Ẹgbẹ́ bàbá yẹn bá tó máa sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan, tó máa sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan. Wọ́n lọ wá kẹ̀ lórí bẹ́ẹ̀ tí náà lórí ìròyìn dáadáa. Tó bá gbọ́ dòsí nọ́mbà rí.
Ó lágbára o.
Nọ́mbà tẹ́nìs. Dòsí jóní má jẹ́ ẹ̀fẹ̀ o. Ẹ sábà òdìbò nílò rẹ̀. Ó kàn ń ba ìyá àwọn ọmọ ẹ̀ jẹ́ ni. Owó tó dẹ̀ lé tó ń lé ayé nílé àlejò, òun ló ń lé, òun ló fẹ́ pa á. Owó nìkan ló mọ̀. Owó nìkan ló mọ̀. Àwọn ọmọ ẹ̀yẹ wọn á lẹ́yìn Anna má jẹ̀ tán. Ọkọ̀ àwọn ọmọ tó méjì tó kù yẹn, àwọn ilé kan wà tó àṣẹ̀ka ẹ̀ mọ́ gbogbo nǹkan wọn ní àwọn méjì tó kù yẹn náà, wọn fi bẹ́ẹ̀ yàn sí o. Irú èèyàn bẹ́ẹ̀, ṣé kò yẹ kó jẹ́ nígbà tí gbọ́ táwọn kan sọ pé ẹ má fi tọmọ sí, ṣé kò yẹ kó jẹ́ pé ló máa sọ̀pọ̀tì wá pé ẹ má fi tọmọ sí?
Bẹ́ẹ̀ni.
Ìyá ṣe òun ní ẹ̀kọ́ máa tẹ̀ ẹ́ pé ah, ok, àwọn mo ti rí opportunity tí màá fi escape àwọn mi yìí o, tó jẹ́ wọn ní máa bú wọn. You understand?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìlú òun ló máa kọ́kọ́ jáde tó máa kọ́kọ́ ṣépè fọ́ wọn. Kí nǹkan kan máa ti ṣe ọmọ ọmọ ẹnìkan ní àti bọ́tà. Ó bí èmi àti òòṣà nígbà tí wọ́n ní ọmọ ẹ̀ṣin bákan bàkan, wọ́n jáde náà, wọ́n ẹ má jẹ́ ká wúlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí kò sẹ́ni tó gbọ́n tọ́nu gbogbo wa náà.
Bẹ́ẹ̀ni.
Àlùbáríkà ni Ọlọ́run fi ń dá lọ́mọ lọ́mọ fi ń yè.
Bẹ́ẹ̀ni.
Wo àwọn ọmọ àgbẹ̀kẹ́sìn yunifásitì gidi gan lọ. Ká ní pé ti ìyálókè lọ́wọ́ lọ́mọ wà yunifásitì, kò ní jẹ́ ká rí mú mi. Kò ní jẹ́ ká rí mú mi. Èyí ni Wálé kápẹ́ńtà, ọ̀làwẹ̀ plọ́mbà, ọ̀túnla ẹnjìníà, ìjọ mẹ́rin ní àkáǹtì kìíní kan látàkù ka gbogbo ẹ̀ lórí láti gbàgbé Ọlọ́run kó gbé bẹ́ẹ̀ tí ń yé wa mọ́. Iṣẹ́ tó ti kà tó ń wálé ní Facebook yìí láti bẹ́ẹ̀ tó 15.
Èmi ò mọ, mi mọ̀ ẹdún mi mọ̀ bóyá ibi tó ti wá, bóyá state tó ti wá ló ń jẹ́ kó máa parọ́ bẹ́ẹ̀ yẹn ni o, bóyá òun gangan ni olú tí n bá dẹ̀ fẹ́ wò ẹ̀ rí i pé bóun náà ṣe ń parọ́ náà ni ike náà ṣe ń parọ́. Wọ́n ní àbíjọ, wọ́n ní àbíjọ.
Tó mọ̀ pé n tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin Ìbàdàn, ẹ má bínú. Ìbàdàn, òun mú oríkì Ìbàdàn, òun ló rò kúndùn ni. Ìbàdàn tó bá jalè nǹkan. Ẹni tó bá dẹ̀ jalè á ṣe kí ni? A máa àrọ́. So omi rọ ẹlẹ́yẹlé tó mu. Bàbá Adélábù, àbí Adélábù ni, àbí omi rọ yẹn ló ń jẹ́ kó máa kó ọkùnrin sọ tó ṣe wà yẹn. Kò sí ọjọ́ àti sọ. Nígbà tá a rí kó fẹ́ dojú ó fẹ́ ti gbogbo wa lójú, ó fẹ́ dojú wa jẹ́ láyà tètè gba tó ṣe yàkó lọ́wọ́ ẹ̀. Nígbà jẹ́ kí ní kò tó bàjẹ́.
Àti gbà lọ́wọ́.
Káàbà tètè gbà kájọ fún yàn, káàbà tètè gbà kájọ fún yàn gidi. Àwọn bíi àwọn dá kínní.
Ọmọ lọ gbà, ọmọ àgbà, ọmọ àjàgbà.
Ǹjẹ́ kí sèṣì kankan nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ká tó nínú ibi táwa wà, olójúdúdú ló gbé tó ṣe àdáni. Ojú yẹn náà ló máa fi gbogbo wa. Ìrọ́mà náà pa ń bẹ̀ yẹn jàre, àwọn onírọ́mà ló kún bẹ̀. Àwọn oníṣẹ́ àti gbà ó sìn. Wọ́n ní kan wá ní ta lówó ní tó ṣe wà lọ́wọ́ ẹ̀ lẹ́gbàá ní ó ti sáfẹ̀. Ó ti sáfẹ̀. Ẹ̀yà ẹ̀mí kí ìwà àwọn gúrùpù yẹn yìí. Lóòótọ́ ìyá kan wà bẹ́ẹ̀ tó ṣe ṣe bọ̀tà, àwọn tó kù wọ́n gbòòtọ́ wọn dání. Tó a ṣe tètè gbà kó má bà wá lórúkọ jẹ́. Lóòótọ́ kò tó dá ẹ ń tí òye wù ní pé Steve Jobs, ẹni tó pẹ̀lú àwọn tó dá Apple lẹ̀, iPhone kankan bí a ṣe táìpù tó yọ kó lẹ́nu iṣẹ́ pẹ̀lú pé bó ṣe jẹ́ olódó ló dá company lẹ̀, wọ́n yọ kó bẹ́ẹ̀. Ẹ lóòótọ́ olójúdú pẹ̀lú ẹni tó dá fákà sílẹ̀ bọ̀ nísìn àti yọ.
Àti yọ. Ó ti bẹ́ẹ̀ mọ̀.
Àti yọ nítorí irọ́ yẹn á fi ba content jẹ́ fún wa, irọ́ ti pọ̀ jù.
Ó ti bàjẹ́.